Navy yín, àwa náà ló máa wà lábẹ́ kínní kan, àwa náà la máa ṣàkóso ẹ̀, tí wọ́n fi ráyè jẹ ọba lé gbogbo nǹkan ní lórí. Wọ́n wá wò wá dáadáa ní àwọn Yorùbá yìí. Sapara Williams ló ní first lawyer Yorùbá ni. Tókunbọ̀ Adémọ́lá Yorùbá ni. Àwọn lọ́yà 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 òkè òkè ọdún Yorùbá náà wà jù. Okòwò owó Ìgbò ti gbé dání, ẹ̀yin Haúsá ẹ̀ ní nǹkan kan. Olórí ní kẹ́ máa dù ní gbogbo ìgbà. Gbogbo àwọn ọmọ yẹn kó wọn sí sójà. A máa ràn yín lọ́wọ́, ẹ máa gbàjọba, ẹ máa ṣe population. Ẹni tí wọ́n rán wá tó wá ṣe population ní Nàìjíríà bí ó pé 80 years ló jẹ́wọ́ pé kún ìran òun níṣẹ́ kan ní òun ṣe, ṣùgbọ́n òun ò lè kọ ọ̀rọ̀ sọ́ba ìlú lẹ́nu. Òun ṣe lọ jẹ́ṣẹ́ yẹn Nàìjíríà. Ó ní kóun ṣe population tí Haúsá máa lead tí wọ́n ní tà ní bá wọn. Ó lóun dẹ̀ wá ṣe torí queen ló rán òun, òun ò lè kọ àṣẹ queen. Ṣùgbọ́n òun mọ̀ pé kò dáa, òun ò lè fẹ́ kú pẹ̀lú ẹ̀. Òun ṣe sọ̀rọ̀ yìí jáde káwọn òun lè mọ̀ pé òun pẹ̀lú ẹni tó bà lóyún jẹ́ o. Ọlọ́run dáríjì àwọn àti queen àtàwọn táwọn ṣe ohun tí ìlú òun fẹ́ tọ́ba ìlú pa láṣẹ lòun ṣe. Òun kábàámọ̀ bó ń ṣe ṣe o. Tóun bá wà lọ́dọ̀ tó máa rán òun ṣe pé òun á tún jẹ fọ́ba ìlú òun, torí àǹfààní ló jẹ́ fún ìlú òun láti kó ìlú Nàìjíríà tó tó bẹ́ẹ̀ sábẹ́ máa control. Ohun tó ń ṣe ṣe nìyẹn o. Tòótọ́ o, wọn ò tó yín ní wọ́n nílẹ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n population wọn ò tó ti, ṣùgbọ́n àwọn náà gbọ́dọ̀ pọ̀ jù torí wọ́n gbọ́dọ̀ máa win election. Nínú ológun, àwọn ọmọ wọn làwọn kó sí sójà jù tí wọ́n lè máa gbàjọba. Títí dọ̀la ni wọ́n fa Nàìjíríà láwọn sójà tó ti kúrò nípò lọ́wọ́. Torí tí wọ́n bá fẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀, káwọn lè rán wọn kán lọ ṣe. Now, nígbà tí United Nations wá ní ayé yẹn ò sí mọ́ o, táwọn ọba ìlú kan bá ní ta fẹ́ nìyí tí wọ́n sọ ọ̀tún sign ìwé tó déwájú àwọn, wọ́n á pè wọ́n pé kán máa bọ̀ l'Amẹ́ríkà, fẹ́ rí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tọ́wọ̀ yìí. Ṣé plane gbé wọn wá? Ẹ̀yin lẹ́lẹ́ fún òmìnira fáwọn èèyàn yín, bẹ́ẹ̀ ni a fẹ́. Ok, ẹ máa lọ, à ń ṣiṣẹ́ lé lórí. Acknowledgement pé wọ́n ti ẹ̀ gbà wọlé, ó tó celebrate, wọ́n gbà pé wọ́n yìí wọlé. Àwọn tí wọ́n wá lọ, wọ́n ní àwọn ò lè gbà yín gbọ́. Professor wà nù yín, olóṣèlú wà nù yín rẹpẹtẹ. Àwọn ọba ìlú tó ní permanent seat, àwọn ọba ìlú tó ní permanent seat, àwọn làwọn lè gbàgbọ́ o. Wọn ò ṣèjọba ọdún 4, wọn ò ṣèjọba ọdún 8, wọ́n máa wà ńbẹ̀ títí láéláé fáwọn èèyàn wọn. Wọn ò dẹ̀ ní ta àwọn èèyàn wọn, wọn ò ní gbàbọ̀dì. Àwọn ò dẹ̀ fẹ́ kógun máa wọ̀lú, káwọn èèyàn máa ya wọ̀lú àwọn. Ìlú tí ò bá tò, ogun á wọbẹ̀, wọ́n á ya wọ̀lú àwọn. Á ba economy àwọn jẹ́. Torí ẹ̀ làwọn ṣe wà nípò àti máa tó gbogbo ọ̀rọ̀ kí lọ̀rọ̀ ìlú ṣe ń lọ sí. Nírú nǹkan báyìí gbọ́dọ̀ wá sí United Nations. Àwọn tó bá fẹ́ sọ, kán sọ, kán láwọn ríro wọn, káwọn lè ránṣẹ́ pé gbogbo wọn pátá pé ẹ jẹ́ ká rí yín níwájú pé ẹ̀yin lẹ ṣe kínní, ẹ fẹ́ bẹ́ẹ̀. Bismillah, ó yá. Ìpínlẹ̀ yìí ní ká bá wọn fi kún ìrìnàjò wa, bàbá tí ń rìn tá à ń ríra wa bá sọ̀rọ̀ pé kíní ìrìn tọ́nà fẹ́rẹ̀ o, wọn ò gbọ́dọ̀ sáwọn lẹ́nu o. Wọ́n ní ọba ìlú kọ̀ọ̀kan lórí ní ìlú kókó kókó ọba àwọn kàjà first class obas, wọ́n gbọ́dọ̀ tọwọ́ bọ̀ kínní pé àwọn fẹ́ o. Nǹkan tó ń béèrè yìí a fẹ́ fáwọn èèyàn wa nílùú wa. Tó bá ti rí bẹ́ẹ̀, tí wọ́n ní majority, wọ́n gba ẹ̀tọ́ wọn. So ẹ ní láti padà wá rí kábíyèsí, ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ìwé o, àwọn ọba tó ti sign photocopy, ṣé ò ń gbọ́ mi? Photocopy ṣe kó dání. Àwa tó wà l'Ékòó, àwọn tó wà l'Ógùn, àwọn tó wà lọ́yọ̀ọ́, àwọn tó wà lókè Ògùn tó tiẹ̀ tí ní state, tó wà lábẹ́ Aláàfin. Àwọn tó ti sign ló ti sign rí ńbẹ̀, kó list ẹ̀ dání fún kábíyèsí. Wọ́n ní kó wà individual. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ ṣe lọ́ ní ká ṣe pọ̀ sójú kan? Kó wà individual, ọba ìlú kan ṣe tiẹ̀ fún rẹ̀ ní kọ̀ọ̀kan, wàá kó gbogbo ẹ̀ papọ̀. Káwọn tó wà nídìí kíní kan kó wá bá wọn lọ́hùn. Kán wá gbà wọlé, kán acknowledge ẹ̀ dá padà fáwọn ọba yín àti gbà.
Hey!
United Nations padà recognize signature àwọn ọba ìṣèkíngíkíngí ìṣèkíngíkíngí. Àwọn ọba, wọ́n padà recognize wọn ju àwọn political post bíi governor nkankan ní United Nations. Àlàyé tí ẹ ń gbọ́ nínú fídíò tí ẹ gbọ́ yẹn, ẹ rí pé fídíò yẹn ò loud dáadáa. Màá wá tún play sìn, àjọṣe àjọ analyse ẹ̀, àbí kò yẹ yín báyìí? Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá o. Yèyé Dára kò wé kò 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 ó ní mò ń jẹ́. Ó yẹ ẹ jẹ́ ká jọ gbọ́ nísìn kí a tún jọ ṣe analysis ẹ̀.
Navy yín, àwa náà ló máa wà lábẹ́ kínní kan, àwa náà la máa ṣàkóso tí wọ́n fi ráyè kí ọba lé gbogbo ìdání lórí. Wọ́n wá wò wá dáadáa ní àwọn Yorùbá yìí. Sapara Williams oní first lawyer Yorùbá ni.
Sapara Williams, the first lawyer, wọ́n ní Yorùbá ni. Ẹ máa gbọ́ o.
Tókunbọ̀ Adémọ́lá, Yorùbá ni. Àwọn lọ́yà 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 òkè òkè ọdún Yorùbá náà wà jù. Okòwò owó Ìgbò ti gbé.
Ṣé ẹ̀ ń gbọ́ àlàyé yẹn tí kábíyèsí ń ṣe? Ní ilẹ̀ Yorùbá, àwa làwọn ní Nàìjíríà ṣèhó, Yorùbá ló produce lọ́ọ̀yà jù, the greatest lawyer, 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 lawyer pátápátá, Yorùbá ni. Yorùbá, Yorùbá ló di ká gbé case báyìí, Ká wà máyà báyìí, Ẹjọ́ ẹ̀ náà nìkan. Wọ́n láwa ní Nàìjíríà, Yorùbá ló di agbẹjọ́rò mú ká rojọ́. Ọlọ́run má jẹ́ àròjọ́ kú àbálájọ, àbí torí ọ̀nà ṣe sọ pé àmọ̀jú ká rojọ́ lọ. Ìyẹn kọ́ là ń bá bọ̀.
Ẹ̀yin Haúsá yìí nǹkan kan olórí ni kẹ́kọ̀ọ́ Yorùbá ni. Àwọn lọ́yà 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 òkè òkè ọdún Yorùbá náà wà jù. Okòwò owó Ìgbò ti gbé dání. Ẹ̀yin Haúsá yìí.
Ṣé ẹ̀ ń gbọ́ bí wọ́n ṣe pín Nàìjíríà? Business wise, àwọn Yíbò ti gbé dání. Níbi agbẹjọ́rò, Yorùbá gbé yẹn. Níbi ká ṣe business, àwọn Yíbò ti gbé dání. Wọ́n wá ní kí ni àwọn Haúsá ṣe rí pé wọn ò dárúkọ Fúlàní bí Haúsá, Haúsá, Haúsá lẹ́ everybody mọ̀. Ẹ jẹ́ túbọ̀ máa gbọ́, jẹ́ ń gbé sẹ́yìn dé.
Wọ́n á wò wá dáadáa ní àwọn Yorùbá yìí. Sapara Williams oní first lawyer Yorùbá ni. Tókunbọ̀ Adémọ́lá, Yorùbá ni. Àwọn lọ́yà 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 òkè òkè ọdún Yorùbá náà wà jù. Okòwò owó Ìgbò ti gbé dání. Ẹ̀yin Haúsá yìí nǹkan kan olórí ni kẹ́ máa dù ní gbogbo ìgbà.
Ṣé ẹ̀ ń gbọ́ bó ṣe pín àwọn Haúsá? Ìyẹn àwọn northerner ni wọ́n ń refer sí o, wípé àwọn ò ní nǹkan kan. Ẹ mọ̀ nǹkan, orí ni kẹ́yìn máa dù. Ẹ̀yin ẹ wà ní position yìí pé kẹ́ ẹ máa ṣe kí ni, ẹ̀yin ni kẹ́ ẹ máa ṣèjọba, kẹ́ ẹ di ìṣèjọba Nàìjíríà, kẹ́ ẹ gbé, kẹ́ ẹ ṣe agbátẹrù ẹ̀. Ṣé ti rí bí wọ́n ṣe pín Haúsá, Fúlàní, ìyẹn northerner, Àwọn ni kọ́ dìjọba mú jọ. Àwọn wo náà níjọba lónìí? Àwọn wo náà ṣèjọba Nàìjíríà? Àwọn wo ní gbogbo ẹ̀yà tó kù tí wọ́n fi ń pè ní wọ́n Nàìjíríà tó máa ń sáré lọ bá? Even kò fẹ́ jẹ́ ordinary local government chairman, even union wàá dàbújá níbi tọ́rọ̀ dé dúró nísìn. Everything nípa pé wọ́n ń control Nàìjíríà, wọ́n ń rule Nàìjíríà, wọ́n ń ṣèjọba Nàìjíríà, North ni. Ìdí nìyẹn tó ṣe rí tí gbogbo ọmọ Yorùbá, tí gbogbo ọba aládé tó ń fẹ́ àwọn Fúlàní, tó ń fẹ́ wọn láyà, tó ń mú gbogbo northerner, wọ́n fi gbogbo ọmọ Yorùbá sílẹ̀. North náà ti ìfẹ́ wèrè wo ibo náà ti rí ìfẹ́ connection ọba débẹ̀. Ṣé wọn náà ti rí bó ṣe pín? Má gbàgbé o, wọ́n ní Yorùbá àwa làwa di ẹjọ́ rírò, agbẹjọ́rò, ìyẹn ni tiwa. Ọlọ́màṣàjẹ́ àròjọ́ kú níbi tá a bá dé yìí. Hi, ok, wọ́n wá ní àwọn ọmọ Yíbò, àwọn yẹn ni wọ́n ní ibi ọ̀rọ̀ olówó dé o, pé à ń ṣe business o, àwọn làwọn dì í mú. Wọ́n wá ní ìṣèjọba Nàìjíríà ńkọ́, wọ́n gbé gbogbo everything hí ó dọ̀dọ̀ North. Nǹkan tí wọ́n ṣe lálàyé nìyẹn o.
Gbogbo àwọn ọmọ yẹn kó wọn sí wọn, olórí ni kẹ́ máa dù ní gbogbo ìgbà.
Ṣé ẹ gbọ́?
Gbogbo àwọn ọmọ yẹn kó wọn sí sójà, a máa ràn yín lọ́wọ́, ẹ máa gbàjọba.
Ṣé ń gbọ́?
Kí àwọn northerner, kí wọ́n kó àwọn ọmọ wọn, kí wọ́n kó wọn sínú sójà. Ṣé irọ́ ni? Léni eléni yìí, àwọn wo ló pọ̀ jù nínú àwọn military ní Nàìjíríà? Àwọn wo ló pọ̀ jù? Àwọn ni àwọn northerner. Yorùbá mélòó ló wà ń bẹ̀ ó?
Ẹ máa ṣe population. Ẹni tí wọ́n rán wá tó wá ṣe population ní Nàìjíríà bí ó pé 80 years, mo jẹ́wọ́ pé kún ìran òun níṣẹ́ kan ní òun ṣe, ṣùgbọ́n òun ò lè kọ ọ̀rọ̀ sọ́ba àlù.
Àwọn ará ìlú ọbabìnrin, àwọn Bìrìtìkó, bí wọ́n ṣe pín Nàìjíríà ni wọ́n ṣe lálàyé fún ẹ yìí o. Kó o fetí balẹ̀, kó o fi ara balẹ̀, kó o gbọ́ bí wọ́n ṣe pín Nàìjíríà nìyẹn o. Wọ́n wá ní queen nígbà ayé queen, ọbabìnrin tó wàjà, mọ̀mọ́ ìyá tó bí Queen Charles o. Wọ́n ní ó rán bàbá yìí níṣẹ́ wá sí Nàìjíríà. Bàbá yẹn ti wà ní 80 years according to wípé àwọn ò lè kọ́ṣẹ́ ọba. Ọba rẹ̀ níṣẹ́ olóòlè lọ. Ó lẹ́ ń gbọ́ nínú àlàyé o.
Population, ẹni tí wọ́n rán wá tó wá ṣe population ní Nàìjíríà bí ó pé 80 years, mo jẹ́wọ́ pé kún ìran òun níṣẹ́ kan ní òun ṣe, ṣùgbọ́n òun ò lè kọ ọ̀rọ̀ sọ́ba àlù lẹ́nu. Òun ṣe lọ jẹ́ṣẹ̀ yẹn Nàìjíríà. Ó ní kóun ṣe population tí Haúsá máa lead tí wọ́n ní tà ní bá wọn. Ó lóun dẹ̀ wá ṣe.
Ṣé o gbọ́? Fídíò yìí ò ní dá wàhálà. Wọ́n náà sọ wípé kí wọ́n lọ, ẹni yẹn kó lọ ṣe population ìyẹn tí mi bá wá ní ṣìgbọ́ census lẹ́mìí nígbà yẹn, kán lọ ka census. Ṣùgbọ́n wọ́n ní láti ṣe kí ni? Wọ́n ní láti jẹ́ kí census, kí population àwọn ti northerner kó skyrocket ju every other tribe lọ. Ṣé òun farabalẹ̀? Ṣé òun fetí balẹ̀? Mi ò mọ̀ bóyá o ti gbọ́ ń bò míì, ṣùgbọ́n analysis tèmi lélẹ̀. Mo kàn fẹ́ kó o mọ bí situation Nàìjíríà ṣe rí ni. Ìwọ, I stand for one Nigeria. Èyí tó bá wá wù ẹ́ bẹ́ẹ̀ ni kó o mú. Bóyá o fẹ́ ká dá dúró o, kò ṣe by force. Bó o bá jẹ́ wọnú one Nigeria náà, the choice is yours. Jẹ́ n tútù repeat kó gbọ́ dáadáa.
Ó pé 80 years, mo jẹ́wọ́ pé kún ìran òun níṣẹ́ kan ní òun ṣe, ṣùgbọ́n òun ò lè kọ ọ̀rọ̀ sọ́ba àlù lẹ́nu. Òun ṣe lọ jẹ́ṣẹ̀ yẹn Nàìjíríà. Ó ní kóun ṣe population tí Haúsá máa lead tí wọ́n ní tà ní bá wọn. Ó lóun dẹ̀ wá ṣe torí pé ìlú rán òun ò lè kọ́.
Kóun ṣe population tí Haúsá máa máa lead, ìyẹn tí northerner tán máa máa lead, tó jẹ́ àwọn náà máa máa lead, àbí kò yé yín báyìí? Tí kò ní sí any other tribe tí ó máa ṣe kí ni, tó máa ṣe kí ni, tí population wọn máa lè bá wọn. Ẹ jọ, ní the whole of Nigeria today, àwọn wo ni population wọn skyrocket? Àwọn wo náà pè ní minority? Àwa. Àwọn ní majority oh.
Wọn sí sójà, a máa ràn yín lọ́wọ́, ẹ máa gbàjọba, ẹ máa ṣe population. Ẹni tí wọ́n rán wá tó wá ṣe population ní Nàìjíríà bí ó pé 80 years, mo jẹ́wọ́ pé kún ìran òun níṣẹ́ kan ní òun ṣe, ṣùgbọ́n òun ò lè kọ ọ̀rọ̀ sọ́ba àlù lẹ́nu. Òun ṣe lọ jẹ́ṣẹ̀ yẹn Nàìjíríà. Ó ní kóun ṣe population tí Haúsá máa lead tí wọ́n ní tà ní bá wọn. Ó lóun dẹ̀ wá ṣe torí pé ìlú rán òun ò lè kọ àṣẹ queen, ṣùgbọ́n òun mọ̀ pé kò dáa, òun ò lè fẹ́ kú pẹ̀lú ẹ̀. Òun ṣe sọ̀rọ̀ yìí jáde káwọn òun lè mọ̀ pé òun pẹ̀lú ẹni tó bà ní ìjẹ́ o. Ọlọ́run dáríjì àwọn àti queen àtàwọn táwọn ṣe ohun tí ìlú òun fẹ́ tó bá àlù pa láṣẹ lòun ṣe. Òun kábàámọ̀ bó ń ṣe ṣe o. Tóun bá wà lọ́dọ̀ tó máa rán òun ṣe pé wọ́n tún jẹ fọba ìlú òun, torí àǹfààní ló ń jẹ́ fún ìlú òun láti kó ìlú Nàìjíríà tó tó bẹ́ẹ̀ sábẹ́ máa control. Ohun tó ń ṣe ṣe nìyẹn o. Tòótọ́ o, wọn ò tó yín ní wọ́n nílẹ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n population wọn ò tó ti, ṣùgbọ́n àwọn náà gbọ́dọ̀ pọ̀ jù tó lọ́wọ́.
Ṣe gbọ́? Ṣe gbọ́ game àárín yẹn? Lóòótọ́ wọn ò tó wa, ṣùgbọ́n ilẹ̀ ọ̀dọ̀ wọn fẹ̀, ó kàn lọ ṣalálu. Ṣé Àbújá wà lára north? Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, mi ì ní búra pé mo dé north rè. Ṣùgbọ́n tàbújá ò bá sí lára north, wàláhì yìí dé north rè. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ bẹ̀, wọ́n kàn máa ń sọ wípé ó kàn lọ ṣúú, pé tó bá ti gbẹ́sẹ̀ lé kíní báyìí, wàá kàn máa tẹná lọ ṣáá ni. Wọ́n ní ilẹ̀ fẹ̀, ilẹ̀ pọ̀.
Ṣalalu ń bẹ̀, ṣùgbọ́n population wọn ò tó ti gbogbo wa. Ṣùgbọ́n wọ́n ní nǹkan tí àwọn ará ìlúbìnrin Bìrìtìkó, ohun tí wọ́n fẹ́, bí wọ́n ṣe fẹ́ Nàìjíríà nìyẹn. Wọ́n ní láti jẹ́ kí population wọn, kí wọ́n ṣe kí ni, kán parọ́, kí wọ́n hike, kán hike sókè. Àbí kò yẹ? Torí kí every other tribe kí tàbí jẹ́ Nàìjíríà ká lè wà ní under wọn. Ṣé you dey hear am?
Wọ́n win election. Nínú ológun, àwọn ọmọ wọn làwọn kó sí sójà jù tí wọ́n ní àwọn gbàjọba. Títí dọ̀la ni wọ́n fa Nàìjíríà láwọn sójà tó ti kúrò kó lọ́wọ́.
Àwọn èèyàn wọn náà kó sí ìjọba ológun, sí àwọn ológun, àwọn military. Ìwọ àtẹ̀mí dẹ̀mọ́ ipá àwọn náà pọ̀ jù ń bẹ. Àwọn ìwọ ló pọ̀ jù ń bẹ sìn. Wọ́n ní títí di ọ̀la, even àwọn ọmọ wọn ní north, excuse me, tó jẹ́ northerner, tí wọ́n ti serve as a military, tó ti kúrò, retired, àwọn ni wọ́n ṣe ń control Nàìjíríà. Ǹjẹ́ o lè bá mi kọ irú wọn tó ṣe rántí? Ǹjẹ́ o lè tọ́ ìjọba ológun? O lè bá mi kọ síbi comment section? Ṣe rí gbogbo analysis yẹn? Jẹ́ kémi àti yẹn máa pàdé níbi comment section. Ẹ mọ̀ pé mi like comment, kò dẹ̀ ṣe pé mi nìkan. Àwọn tí ẹ̀yin ò lè expect, wọn ò fi comment section wa ṣeré. Ọlọ́run mi ní parọ́ fún yẹn, mi ní láti dárúkọ. Wọn ò fi comment section wa ṣeré. Èmi náà tètè mọ̀, ṣùgbọ́n later tó bá wá pè mí, tó ń sọ fún mi ni mo fi wá mọ̀ ló fi mo ṣe máa ń sọ wípé, ah, ó yá, ẹ jẹ́ àpàdé níbi comment section. Wọn ò fi comment section wa ṣeré. Gbogbo yín tẹ̀dẹ̀ ń comment pátápátá, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀ ń já ìdè, ẹ̀ ń tú ìdè. Má rò wípé comment ẹ lọ lásán. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa wípé a fi maturity kún, àti wípé YouTube ò fàyè gba bíi kíní bíi ti àwọn other social media láti kọ comment anyhow, attack anybody. Àbí kò yé yín báyìí? So gbogbo wa tá à ń comment, gbogbo comment wa ó wà superb, very educative. Thank you. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé àlàyé yẹn ń yé yín? Àwọn ìjọba ológun àná tán jẹ́ northerner, àwọn ni wọ́n ṣe ń control Nigeria of today. Who are the cabal?
Ní tó bá fẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀, káwọn lè rán wọn kán lọ ṣe. Now, nígbà tí United Nations wá ní ayé yẹn ò sí mọ́, táwọn ọba àlù kan bá ní ta fẹ́ nìyí, tí wọ́n sọ ọ̀dún sáyìn ìwé tó déwájú àwọn, wọ́n á pè wọ́n pé kán máa bọ̀ l'Amẹ́ríkà, fẹ́ rí gbogbo èyí tẹ́lẹ̀ tọ́rọ̀ yìí.
Àwọn United Nations ti wá ń pọ̀ àwọn nǹkan kan nísìnyí pẹ̀lú Nàìjíríà, pé gbogbo ayé ìyẹn ní ìgbà yẹn kò dẹ̀ ṣẹlẹ̀ mọ́ nísìnyí o. Tí àwọn ìlú kan bá wà, kó lè mọ how powerful you are. Ìgbà tí àwọn kábíyèsí wa ò dá sí wa, tí à ń pariwo, mo wà lára àwọn tí mò ń kó fún wọn, tí mò ń gé wọn jẹ. Mi ò gé wọn jẹ torí private life wọn, mi ò gé wọn jẹ torí bó ṣe wù wọ́n tó ṣe ń live life wọn. You can bear me witness. Mò ń gé wọn jẹ torí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, ìwọ àti èmi àtàwọn ọmọ wa àtàrọmọdọ́mọ wa, kí wọ́n dùdì nífù lórí àpèrè tí wọ́n wà, kí wọ́n má wò wá níran. Nígbà tí wọ́n dẹ̀ ti wàá rí i pé àwọn kọ́kọ́ ti change náà látọ̀dọ̀ mi. Gbogbo ẹ̀yin kábíyèsí mi, mi ní fi kọ́kọ́ nu yín ṣàwátì. Ṣé ti rí báyìí? Àwọn United Nations, wọ́n ní àwọn United Nations ní any area, àwọn ẹ̀yà tó bá wà, ìlú tó bá sọ wípé ní inú Nàìjíríà yẹn, tí ọba tó bá wà ńbẹ̀ tán unite, tó bá wá tó kọ lẹ́tà ránṣẹ́ sí United Nations pé bí situation yìí ṣe ń lọ, àwa ò fẹ́ o, àwa ò gbà, nǹkan tá a fẹ́ lélẹ̀, wọ́n á recognize, inú wọn á dùn, ayọ̀ wọn á kún láti gba lẹ́tà bẹ́ẹ̀, irú lẹ́tà bẹ́ẹ̀. Tí gómìnà bá kọ, kò tí ì lè dàbí alára, nítorí wípé kò sí bí gómìnà bó ṣe lè pẹ́ títí títí tí o ò lè lójú ọdún 8 péré ní ibi ibẹ̀ lórí ipò tó wà as a governor. Ṣùgbọ́n tó bá jẹ́ kábíyèsí, àìmọye gómìnà tí kábíyèsí ìlú tó ń lò tó fi ń ṣàgbéjì ara kó tó dàgbà darúgbó, kó tó wá ẹṣin ọba kó jẹ́ kó pẹ́pẹ́pẹ́ kó tó wàjà, tó jẹ́ sí pé àwọn ọba yẹn ni wọ́n wá recognize pé ọba no dey go transfer o. Ọba no dey go transfer. Ah, ọba don dey go transfer o. Àbí èyí tó ń ṣẹlẹ̀ ní Kánò, àbí ò rí pé Kánò ti gbẹ́gẹ́dẹ́ ti gbiná Kánò báyìí? Emir méjì ló wà ní Kánò báyìí. Emir Sanusi tán dethrone, wọ́n ti gbé síbẹ̀ padà. Ganduje yọ, Yusuf gbé wọlé, kò tiẹ̀ káyé. Ẹ̀mí Abáyéró tó wà ńbẹ̀ náà, ìyẹn fagídí kọ́rí pé nǹkan court decision òun lòún dúró lé lórí. Palace kan, emir méjì náà ti ṣáà ti Kánò ti gbaná, ó ti gbaná, Kánò ti gbaná. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n wá ń jẹ́ kí, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ló gbé mi lọ bòmí, ó ti fẹ́ máa carry mi go where I no know. Irọ́, mo ti pera mi wálé. United Nations recognize àwọn kábíyèsí ju ẹ̀yin gómìnà lọ, torí pọ́n ní ẹ̀yin gómìnà ẹ̀ níjọ pátápátá pín ẹ̀ níjọ ọdún 8 lọ, ṣùgbọ́n kábíyèsí á wà ńbẹ̀ títí tí kánríkẹ́sì tó fi máa dàgbà, tó fi máa wàjà.
Plane gbé wọn wá. Ẹ̀yin lẹ́lẹ́ fún mi ra fáwọn èèyàn yín, bẹ́ẹ̀ ni àfẹ́. Ok, ẹ máa lọ, à ń ṣiṣẹ́ lé lórí. Acknowledgement bí wọ́n ti ẹ̀ gbá wọlé.
Wọ́n ní tí àwọn kábíyèsí wa bá wá, tán bá fi ohùn kò tán, fi oríkorí, tán fi kùn lukùn sórí pé àṣírí ti tú gẹ́ngẹ́ngẹ́ gẹ́ngẹ́ngẹ́. Gbogbo ẹ̀yin má sọ̀rọ̀ sọ́ba, ẹ fà wọn ọba sílẹ̀, kò sí agbára lọ́wọ́ ọba, ọba ò lè ṣe kankan, councillor gan strong ìjọba lọ. Òtítọ́ ni o. Bí àwọn politician, àwọn bàbá Ọbásanjọ́ àǹkó bó ṣe render àwọn post wọn tán tẹ́mẹ́rẹ̀, lóòótọ́ councillor lágbára ju ọba lọ, ṣùgbọ́n ṣá ṣebí wọ́n fi etí ara ẹ̀ gbọ́ lẹ́nu wọn báyìí sí pé even United Nations recognize wọn, tó já sí wípé tí àwọn ọba ilẹ̀ Yorùbá bá foríkorí, tí wọ́n fi kùn lukùn, tí wọ́n sọ wípé ẹ wo ìyà yìí tó gé, ẹ wo àti kọ lẹ́tà ń sè lílọ là ń lọ o, àwa ò dúró ní Nàìjíríà, wọ́n Nàìjíríà mọ́, a fẹ́ dá dúró. Wọ́n ní United Nations máa recognize ẹ̀. Wàláì tí ò dé tá a máa rí ṣe ní ìrọ̀wọ́ àti ní ìrọ̀rùn, tí ò ní sí pé gbogbo bẹ́ẹ̀ everybody ṣe ń káyà sókè, ogun á dé o, ogun dé o, ogun ń bọ̀ o, wọ́n máa dáná sunlé o, wọ́n máa ṣe kinní kan, tí ò ní sí wàhálà bíi many other countries tó jẹ́ wípé wọ́n pínyà tí ò dẹ̀ sógun. Ṣẹ́yìn náà ń gbọ́? Ṣé ẹ rí how powerful tí àwọn ọba wa jẹ́ nínú ayé lórí pé ká dá dúró lásán? Ṣé ẹ rí bí àwọn ọba bó ṣe jẹ́ wípé ọwọ́ wọn ni agbára yẹn wà? Gbogbo yín tẹ wá lọ nítorí ẹ̀ tẹ lọ sásábẹ́ ọmọ olódòdó, tẹ lọ campaign ẹ̀, torí ẹ̀yin lọ campaign fún nígbà tó ń campaign, nítorí àwa lọ support ẹ̀, torí tó bá débẹ̀ wọ́n á lè ṣàtúnṣe, wọ́n á lè ṣe, wọ́n á lè fún wa ní nǹkan tá à ń fẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin olè ọ̀lẹ olóòórùn àbíkan òkú lábẹ́ ọ̀bì yín, irọ́ náà ń pa. Mo wà lára àwọn tó sọ fún yín wípé bàbá Tinubu kán tó lè dùn, kán tó lè ṣe inauguration, kán tó lè swear wọn in, wọ́n á ti ní oríṣiríṣi document àti oríṣiríṣi nǹkan tí wọ́n máa ti kà tán tẹ̀ máa ti mọ̀ lára ẹ̀ tán ti máa sign ni wípé àwọn ò ní bá wọn lọ́wọ́ sí wípé wọ́n á pín Nàìjíríà. Wọ́n bí 1 billion bàbá Tinubu dá láti sọ pé wọ́n fẹ́ pín Nàìjíríà, wọ́n pín wétí nígbà tán fẹ́ jẹun yan wọn níṣu. Bàbá Ọbásanjọ́ gan-an pàápàá tán náà ṣe kinní kan, ẹ rí pé àwọn gan ṣe normal ni, tó bá ṣe bó bá ṣe jù bó ṣe wà yẹn o. Àwọn bàbá tán ti dàgbà, tán fẹ́ lọ bì kankan, tán ready àti sacrifice anything torí àwọn ọjọ́ ògo ọjọ́ ọ̀la wa, àwọn òwò kí ló kàn wọ́n? Wọ́n fẹ́ ju máyé pẹ̀lú kọ́ ṣáà máa pàṣípàṣẹ kíyà máa jẹ yín, kò kàn wọ́n. Kò sí governor, minister, senator, president kankan, àwọn House of Rep ẹ tó lọ represent ẹ bú, kò sí kankan nu wọn tó lè ṣe anything fún ẹ láyé. Sórí ìyàtọ̀ fi ń jẹ́ èyí náà máa fi jẹ́. As a matter of fact, jẹ́ kí n sọ fún ẹ, sórí ìyà ibo ṣe ń jẹ tóun hálà tóun hálà ní 2027, 2027, by the time bóyá Tinubu ló máa continue, bóyá ẹlòmíì ló máa take over, mo mọ̀ yí pé ẹ tún máa fi ìgbà yẹn, ẹ tún máa fi ìgbà yìí, ẹ máa sọ pé, "Ah, Ọlọ́run, àṣegbádùn lẹ̀ ń gbádùn nígbà yẹn tẹ́ ẹ mọ̀." Àbí ṣe mọ̀ pé tí miss Buhari báyìí, pé ayé Buhari kò le tó báyìí. So ní 2027 náà, láti 2027, àwọn náà ìgbà yẹn, àwọn ẹ tún máa fi eléyìí tọrọ. Ṣé ẹ wáyé ìyà ni? Ṣé ti wá rí mi ìfẹ́ fídíò yẹn gùn jù bẹ́ẹ̀ yẹn lọ bọ̀, mi ìfẹ́ play ẹ̀ tán. Ṣé ti wá rí bẹ́ẹ̀ yẹn? Mo ní ṣé ti fetí ara yín gbọ́? Ṣé ẹ ti rí how powerful tí àwọn ọba wa ṣe jẹ́? Ṣé ẹ rí ìdí tí èmi náà ṣe ń so mọ́ wọn lẹ́sẹ̀? Kábíyèsí, kábíyèsí. Ṣé ẹ rí ọmọ Adéyẹmọ tó sọ wípé tí àwọn àgbààgbà wa, tí ẹ bá ti tì wá lẹ́yìn, tó bá ti yégun yín, ó ti yọ́rẹ́ wa. Ṣùgbọ́n tí àwọn kan, tí ẹlòmíín sọ wípé tí gómìnà bá ti lè ṣe fídíò pẹ̀lú òun, Tó dẹ̀ kọ̀wé, tó sign wípé òun lòun invite ẹ o, kó lọ máa ṣe nǹkan báyìí o, kó lọ máa ṣe nǹkan báyìí o, òun á go ahead. Ẹ jọ̀ọ́, gómìnà wo ló fẹ́ ṣerú ìyẹn ní the whole of Nigeria tí ò ní jẹyán ẹ̀ṣu? Nínú àlàyé méjèèjì ta nínú àwọn méjèèjì, ẹni tó sọ wípé tó bá ti yégún, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lèmi dúró dé, tó bá ti yá yín, ó ti yá ọ̀rẹ́ tèmi alẹ́lẹ́, kí ló dé? Àyè abẹ́lẹ̀ ó bá rí àti gómìnà lèmi fẹ́. Ẹ̀yin gómìnà, tẹ́ ẹ bá ti lè ṣèwé, tẹ́ ẹ ṣe fídíò, tẹ́ ẹ sign, ìgbà yẹn èmi á ṣiṣẹ́. Láì jẹ́ bẹ́ẹ̀, nínú àwọn méjèèjì wá, jẹ́ ká tún pàdé níbi comment section. Ta ni ẹ rí tó jẹ́ original ọmọ ọkọ? Ta ni ẹni gan náà tẹ́ rí tó ń sọ òtítọ́ fún yín? Ta ni ẹni náà tó proof láàrin àwọn méjèèjì wípé mo ready fún ìran mi, àwọn èèyàn mi, ilẹ̀ mi kánrin kẹsẹ̀? Ìyá bá mi drop ẹ̀ síbi comment section. Ṣé ẹ ti rí how powerful it is? Ẹ̀yin ọmọ ìran mi, ẹ gbójú kúrò lára gómìnà. Wọn ò lè ṣe nǹkan kan fún wa. Akótilétà ni wọ́n, elérinrun ni wọ́n, ọmọ àlè ló pọ̀ jù láàrin wọn, òsín ni wọ́n. Ṣé àsìkò tí tó báyìí tẹ́ ẹ máa máa gbé lẹ́gbẹ́lẹ́gbẹ́ lóyè lóyè? Ẹ jẹ́ máa jẹ́ kẹ́ tètè bẹ̀rẹ̀, kẹ́ máa lọ from one palace to the other. Ṣùgbọ́n náà, from palace to the other, the fear of Tinubu Jagaban is the beginning of wisdom fún gbogbo ọba tí ò bá fẹ́ kí wọ́n ṣe irú ti Emir Sanusi fóun o. Ó kábí ó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Kí ni decision ẹ? Kí ló fi lórí àlàyé kékeré tó gbọ́ ẹ̀ lórí fídíò yìí? Fídíò yìí ò loud dáadáa. Bóyá tó bá wò lórí kíní ẹ̀, bóyá wàá fún ní volume yí pín kó o lè gbọ́ dáadáa, àbí kò yẹ? Jẹ́ àpàdé bí comment section. Ilẹ̀ Yorùbá gbè wá o. Ìtẹ̀síwájú ìran mi, àwọn èèyàn mi, ó ló jẹ mí lógún. Wá má gbàgbé, bá mi thumb up on this video. Tí fídíò ẹ̀ bá dọ́dọ̀ ẹ̀, bá mi share káàkiri kó kan gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé. Má ro ti hatred tó ní sí mi, ìwọ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, kó kàn yé ẹ. Má sì gbàgbé láti bá mi subscribe. Ẹ̀yin tèmi, ẹ bá mi subscribe o, ẹ bá mi support lọ títí o. Láti how many years nsìn àti ìwọ 20,000 subscriber, kí ló dé? Àìmọye àwọn tó ti ṣí lẹ́yìn títí tèmi gan, wọ́n ti ju ti tọ̀dọ̀ wa lọ. Mo sì ní yín lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Kí ló dé tẹ̀ support brand mi? Oh, ẹ ṣé o. Inú dúdú báyìí òun ló mórí yá. Kí lẹ wí? Ẹ jẹ́ àpàdé comment section.